Ọ̀rọ̀ rèé o fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rèé o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rèé o fẹ́ni tó ní làákàyè tó náà tó fẹ́ kọ́gbọ́n nínú ọ̀rọ̀ lọ́gbọ́n. Bọ̀dá, àǹtí, bàbá, màmá, kí ló dé tó já sí pé kèéta ba ayé yín jẹ́? Kí ló dé tó já sí pé tẹ̀yin bá ti rí gbogbo ológo láyé yìí, àfi kẹ́ ẹ pẹ̀gàn ológo, àfi kẹ́ ẹ kèéta ológo? Ṣé kò sólógo nínú ìran yín ni? Àbí àwọn ọmọ yín, àwọn ọmọ tẹ́ ẹ bí náà, àwọn náà ò kí ń ṣológo ni? Ah, ẹ dictate ara yín o, nítorí pé ẹdìyẹ tó wọnú ihò wèrèpè tí ò gbọ́nra nù, mẹ́wàá ń ṣe o, mẹ́wàá kọ́ ló ń ṣe ẹ̀yin, 120 ń ṣe yín. Gbogbo ẹni tẹ́ ń kèéta nìyẹn. Ṣé ó ní pé kẹ́yìn náà má gòkè ni, àbó ní kẹ́wọn ọmọ yín má gòkè? Ẹni tó wà níbi iṣẹ́ tó gba promotion tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ka káàkiri, ṣó ní kí wọ́n náà má rí tiẹ̀ gbà ní? Gbogbo ẹni tó ń tajà tẹ́ẹ̀jọ wà níbùsọ̀ kan náà tóun ń tà jù ẹ lọ, kò ní kí wọ́n náà má padà ta tiẹ̀ sísìn ní. Gbọ́rọ̀ Ànábì wa Muhammad, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní iyyakum wal hasada, ó dọ́wọ́ yín pẹ̀lú kéta kèérò tẹ́ ń ṣe. Fàyínà hasada, nítorí pé kéta kèérò tẹ́ ń ṣe, yakulu hasanat, ó máa ń jẹ gbogbo iṣẹ́ rere téèyàn bá ṣe pátápátá ni. Ò ní iṣẹ́ rere kankan mọ́ lọ́dọ̀ Ọlọ́run, empty barrel ló wà. Kama tahkulu narul hatab, gẹ́gẹ́ bó ṣe já sí pé iná máa ń jẹ igi oníṣẹ́pẹ́, ń túmọ̀ sí wípé gbogbo kéta kéèrò tó ń ṣe yìí, ó ti fi báyé àwọn ọmọ rẹ jẹ́. Àwọn ọmọ rẹ náà, gbogbo generation rẹ, wọn ò níṣẹ́ rere kankan mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó báyé wọn jẹ́ kalẹ̀ débi wípé kò sógo kankan mọ́ táwọn náà fẹ́ lò. Ọ̀rọ̀ rí fẹ́ni tó lọ́gbọ́n.